Tómi Adigun, oh my God. Tómi ah, pupa lọmọ, ó ṣe, ó ṣe ẹ sweetie.
Báwo ni?
What's up? Kí ló ń bọ̀? Ẹ jẹ́ wọn bó ṣe lọ. Ìyàwó mi kọ́.
Ìyàwó ẹ̀ wà ń bẹ̀.
Kéèsì, ìwọ la wá rí.
Ọmọ ayé ya jẹ́rìí gbọ́, kí ló ń ṣẹlẹ̀?
A ní deal kan tó máa bá wa parí.
Àṣírí tó wá jẹ́ deal ni mi já sí mọ̀ pé coins máa yọ. Òun bọ̀, òun bọ̀, òun bọ̀ tí wàá rí kọ́ ọ̀ ń bọ̀, jẹ́ kí n relate pẹ̀lú àwọn tèmi. Tómi bàbá àdìkọ́ ọ̀dà ìyàwó sí ẹ ṣáà. Ah, o lè pààyàn jọ. Alpha, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Chairman, Alpha now. Take her now. Ah, ah. Ah, ọ̀gá, easy o. Babe, kí ló ń ṣẹlẹ̀? Jẹ́ ká fò, jẹ́ ká fò, jẹ́ ká.
Ah ah, kí lèmi àti ẹ fẹ́ jọ sọ?
Ṣe fẹ́ ká máa sọ̀rọ̀ kí mága yìí máa gbọ́ nǹkan tá à ń sọ? Ṣe fẹ́ kí mága máa gbọ́?
Kéèsì.
Ọmọkùnrin jẹ́ ẹ. Ok, o fẹ́ ká tẹ̀ sọ̀rọ̀ ìyá àbí? Bọ́ ó sọ fún mi o, ó ní sharp sharp ló fẹ́ jẹ bọ̀bọ̀ yìí náà.
Kí ló ń dorí ẹ̀rú? Ó ti mú nǹkan ni.
Gbàgbé jọ, kí ló ṣe ọ̀dẹ̀ ń le ju bí ọṣẹ Kogi? Ah, kí ló worry ẹ̀? Ṣé bó sọ pé o kò fẹ́ gbà tọwọ́ bọ̀bọ̀ yìí díẹ̀ ni? Kí ló dé ọ̀dẹ̀ ń stiff ó fẹ́.
Sorry, what is the problem?
Ọ̀gá Adé, fún ẹ. Ẹ̀ wọ́n máa fún ẹ ní detail bó ṣe lọ. Fún ẹ náà.
Baby, I don't know what this guy is talking about.
Ah, ah. Òyìnbó wo ló wá ń sọ ń sin o dẹ̀ sọ̀rọ̀ ẹ di Queen Elizabeth? Kí ni gbogbo pàápàá láàyè? Ṣé bó sọ fún mi pé torí pọ̀ rẹ ò tí gbà fún bọ̀bọ̀ ipò kan fẹ́ sáré jẹ́ ń bẹ̀? Ó rẹ ti jẹ́ náà, kí ló dé rẹ fẹ́ di Mario síbẹ̀? Jẹ́ ká lọ, me I get job for you for town now. Wo oní bàbá aláyé kan tí mo ti wá sílẹ̀ fún ẹ o, this baba dey request for you gan gan, gbàgbé sọ fún ẹ. Baba, you don fall, you don fall o. Gbàgbé o, this one don be, you understand? Já lọ town. This man dey expect you. Bàbá yìí ló ń retí ẹ gan ní ṣúládẹ ni kò yẹ ọmọ bó ṣe lọ náà. Bàbá mi lọ́fíìsì, gbá mi láago. Fèyífèyí. Ó ṣe. What's up? Kò yẹ.
Honey, I don't know what this guy is talking about. Trust me, believe me. Kò yé mi. Trust me, please.
Relax.
Yeah, I'm relaxed.
Èmi náà rí bẹ́ẹ̀. But honestly, mo feel pé ìwọ náà jẹ̀bi láwọn ibì kankan.
No, kí ni?
At least, o need láti ní sùúrù kó gbọ́ nǹkan tí Fìyè fẹ́ sọ.
No, kí ló fẹ́ sọ? You tell me. I'm not sure I can stand one minute with that girl. See, mo feel ẹ̀sìn bẹ́ẹ̀ ni.
Oh. Ṣé wàá gbọ́ advice tèmi? Hmm? Sórí, o ò ní láti gbé ẹjọ́ apá kan kó má gbọ́ apá kejì kó bẹ̀rẹ̀ sí ní dájọ́. Try láti lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ. You are that.
See, okay, all right. Ṣùgbọ́n èmi ò, mi ò lè lọ bá láíláí.
Okay. Èmi á kọ̀ lẹ̀, màá sọ fún pé kó wá rí ẹ.
Aṣọ ò bọ́mọ yẹ mọ́ ọmọ yẹ òwò ọjà. Aṣọ ò bọ́mọ yẹ mọ́ ọmọ yẹ ti rìn òwò ọjà o. Aṣọ ò bọ́mọ yẹ mọ́ ọmọ yẹ ti rìn òwò ọjà. Aṣọ ò bọ́mọ yẹ mọ́ ọmọ yẹ ti rìn òwò ọjà o.
Okay, ó ṣé gan ni. Thank you.
Plan A láti ṣe yẹn, àti ilé akátá lọ, ó kú ká wá fàbọ̀ fádìẹ báyìí.
Kí ni kí n wá ṣe báyìí?
Wá lọ gbá ọkọ ẹ padà ní, of course. Kí ló tún kù?
Fẹ́yì! Fẹ́yì!
Gbẹ̀ngà! Gbẹ̀ngà! Lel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 e. Aha. Ẹ wá wáyé ọ̀rẹ́ méjì lóde. Ẹ wá wáyé ọ̀rẹ́ méjì. Ọ̀rẹ́ méjì koríkòsùn ọ̀rẹ́ méjì. Ẹ wò wọ́n. Ẹ dákun ẹ wò wọ́n lóde. Ẹ wá wáyé ọ̀rẹ́ méjì. Ọ̀rẹ́ méjì koríkòsùn ọ̀rẹ́ méjì. Ẹ wò wọ́n o. Ọ̀rẹ́ ńlá, ọ̀rẹ́ òtítọ́ kì í dára wọn. Rárá, rárá. Ọ̀rẹ́ ìmùlẹ̀ kì í jẹra wọn lẹ́sẹ̀. Bá mi lò fẹ́ o, ìwọ ọ̀rẹ́ mi. Ẹ wá wáyé ọ̀rẹ́ méjì. Ọ̀rẹ́ méjì koríkòsùn ọ̀rẹ́ méjì. Ẹ wò wọ́n o. Ẹ wò wọ́n. Ẹ wá wáyé ọ̀rẹ́ méjì. Ọ̀rẹ́ méjì koríkòsùn ọ̀rẹ́ méjì. Ẹ wò wọ́n. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ tún wọ́n wò. Ọ̀rẹ́ mi nígbà tó ń dùn, ọ̀rẹ́ mi nígbà tó ń kán.
Nurse! Nurse! Nurse!
Ọ̀rẹ́ kì í dùn bẹ́ẹ̀ nìkan ò rí jẹ. Ẹ wá wáyé ọ̀rẹ́ méjì. Ọ̀rẹ́ méjì.
Wọ́n ti jí, so wọ́n máa ní láti rest dáadáa. Ẹ ní lè dúró torí mo máa ní láti lọ pe doctor kó wá attend sí wọn.
Gbẹ̀ngà.
Ẹ má worry, ẹ jẹ́ kí n lọ pe doctor. Ẹ má lọ.
Ẹ wò wọ́n, ẹ tún wọ́n wò. Ẹ wò wọ́n, ẹ tún wọ́n wò. Ó bá fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n mọrú èèyàn tí ó jẹ́. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí.
Báwo la rẹ̀?
Ó bá finú rẹ̀ hàn kí n mọrú èrò tó
Fèyí ńkọ́?
Ó wà.
ní sí mi.
Báwo ni Fèyí máa wá síbí?
Gbẹ̀ngà, mo mọ̀ pé èmi ni mo fi àkókò ṣòfò tí mo fi jẹ́ kí nǹkan tó yẹ kó jẹ́ tèmi bọ́ mọ́ mi lọ́wọ́. Jọ̀ọ́ dáríjì mi. Ọ̀rẹ́ gidi ni Fèyí o. Tó fi jẹ́ pé ọkàn mi ò lè balẹ̀ tí n bá ṣe ní jàǹbá àbí mo ṣe nǹkan burúkú fún un. Èmi mo plan pẹ̀lú Casey pé kó wá ba orúkọ Fèyí jẹ́ lójú ẹ̀. I'm so sorry. Mo realize pé o nífẹ̀ẹ́ Fèyí jù mí lọ. Because ọjọ́ tí mo ká ìwọ àti Fèyí tẹjọ́ ń kiss, tí mo bínú lọ, ó sá tẹ̀lé mi. But ọjọ́ tí Fèyí ká èmi àti ẹ̀ ń pa ń kiss, ńṣe ló sá tẹ̀lé. It's not your fault. Kò dẹ́ ń ṣẹjọ́ Fèyí náà. Èmi mo gbóúnjẹ mi fún ológbò jẹ náà. All I'm just asking is, can you forgive me?
There is nothing to forgive. Ìdáríjì wo nìyẹn? Inú èmi fúnra mi gan dùn pé ìwọ náà ti mọ̀ pé ọkàn mi ọ̀dọ̀ Fèyí ló wà. Fine, ìwọ ni mo kọ́kọ́ kọ ẹnu sí. Àmọ́ Ọlọ́run gan náà dẹ̀ ti mọ bí gbogbo ẹ̀ ṣe máa rí. Bóyá kí n bá lè meet Fèyí ni mo ṣe kọ́kọ́ meet her. Nǹkan kan ni mo kàn fẹ́ kó ṣe.
O máa ní láti reconcile pẹ̀lú Fèyí. It's Fèyí I'm actually in love with. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fún wọn náà ní ọkọ tiẹ̀.
Thank you.
Gbé fóònù ẹ̀ lọ.
Má worry, jẹ́ máa sọ̀rọ̀ wa lọ.
Actually, èmi ti parí ọ̀rọ̀ tí mò ń sọ. Ìgbà wo ló sọ pé Fèyí máa wá náà?
Ah, mi ò tíì mọ̀, but àtìgbà tó ti wà ń bíbá ló ti máa ń wá. I'm sure á ti wà lọ́nà by now. Ah, ọmọ ọkọ ni ẹ o. Níbo ló wà látàárọ̀ tí sweetheart ẹ ti ń béèrè?
Tómi, Gbẹ̀ngà.
Ó ti jí látànà, but mo ò tí ì fẹ́ pè ẹ́ nítorí doctor ní ó need àti rest.
Kí ló ń ṣẹlẹ̀?
Fèyí, Gbẹ̀ngà is your man.
Olólùfẹ́ mi, ìwọ ni mo fẹ́ràn. Láyé àti
Ó lálejò ń ta.
Kò máa sóhun tó lè ṣì mí lọ́nà. Ìwọ ni ìfẹ́ ọkàn.
Má bínú sí mi.
O ní láti apologize, mo rí pé ó ń fọ̀ sí ẹ. I love you.
I love you too.
Èmi kò ní fi ọ́ sílẹ̀ láéláé. Wojú mi, sọ fún mi kó fẹ́ mi. Ṣèlérí fún mi, kó máa bá mi lọ. Wojú mi, sọ fún mi kó fẹ́ mi. Ṣèlérí fún mi, kó máa bá mi lọ. Olólùfẹ́ mi, ìwọ ni mo fẹ́ràn. Láyé àti lọ́run, ìwọ nífẹ̀ẹ́ ọkàn mi o. Kò máa sóhun tó lè ṣì mí lọ́nà. Ìwọ ni ìfẹ́ ọkàn mi ṣùgbọ́n látinú ọkàn mi mo ṣèlérí fún ọ pé nígbà òjò nígbà ẹ̀rùn máa wà pẹ̀lú rẹ ni. Kò máa sóhun tó lè ṣì mí lọ́nà. Èmi kò ní fi ọ́ sílẹ̀ láéláé. Wojú mi, sọ fún mi kó fẹ́ mi. Ṣèlérí fún mi, kó máa bá mi lọ. Wojú mi, sọ fún mi kó fẹ́ mi. Ṣèlérí fún mi, kó